Iṣẹ́ wa lẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè.
Bẹ́ẹ̀ ni, ká ṣiṣẹ́ àgbájọ ọwọ́ la fi sọ̀yà. Àjọ ẹgbẹ́ Yorùbá Nation YSDM ti ṣe àgbékalẹ̀ Ẹwà Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn tẹ̀ fún gbogbo ọmọ Yorùbá ní tilé toko lábẹ́ aláṣẹ wa káfàtà, bàbá wa Professor Banji Emeritus Akintoye, pẹ̀lú àwọn àgbààgbà nínú ẹgbẹ́ Yorùbá Nation. Ẹwà Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn tẹ̀. Lábẹ́ àgbékalẹ̀ yìí ni gbogbo ọmọ Yorùbá ní tilé toko ti máa fi ẹwà iye owó ilẹ̀kílẹ̀ tí ó bá wà sọwọ́ sí òṣùwọ̀n àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá. Àlàálẹ̀ rẹ o, ọmọ Yorùbá ti bẹ ní US, wọ́n máa fi $10 US sọwọ́. Ará Canada ó fi 10 Canadian dollars sínú àsùnwọ̀n yìí. Bó ṣe Europe lẹ́wà, €10 lẹ́ máa fi sọwọ́ sínú àsùnwọ̀n yìí lóṣooṣù. Gbogbo ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ₦10 ní lóṣooṣù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìdàgbàsókè ẹgbẹ́ ọmọ Yorùbá ni o. Ká fọwọ́sowọ́pọ̀ gbé Yorùbá Nation sókè téńté tábìlì. Àjọṣe gbogbo wa ni o. Ọjọ́ Sátidé, ọjọ́ 11 oṣù karùn-ún, 11th May 2024 la máa sísọ lójú ẹ̀ láago 7 ìrọ̀lẹ́, 7 p.m. Yorùbá land time. A máa ṣe live stream ètò Ẹwà Ọ̀rànmíyàn lórí gbogbo media platform ti Yorùbá Nation. Ketekete lẹ máa wò wá ní YSDM Global TV, Yèyé Dára Kowé TV, Koiki Media, World Media, Àfọ̀njá TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹwà Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn 10, àjọṣe gbogbo wa ní o. Fún ẹ̀rí máa jẹ́ mi nṣó, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Professor Banji Emeritus Akíntóyè.
Mo kí gbogbo ọmọ Yorùbá o. Èmi bàbá yín Bánjí Akíntóyè ló ń kí yín. Ìdí tí mo fi ń kí yín ní àsìkò yìí ni wípé a jọ sọ̀rọ̀ kan tẹ́lẹ̀, ó tóṣù kan báyìí. Tẹ́ ẹ bá rántí, àsọ̀ǹgbà yẹn pé a máa dá fund kan sílẹ̀ tá à ń pè ní Ọ̀rànmíyàn 10, Ẹwà Ọ̀rànmíyàn. Ìdí tá a fi yan orúkọ Ọ̀rànmíyàn, ẹ rántí náà, one of the greatest success stories in our whole history. Èèyàn kan ṣoṣo jọba ìlú mẹ́ta in his own lifetime. Ẹ rí i pé success yẹn ga. A ní ìdí owó fún nǹkan ìjà tá à ń jà yìí, a rówó fún ọ bó ṣe yẹ ká lọ síwájú. Àìlówó dání ó ń jẹ́ ìdènà fún wa. Torí náà, a fẹ́ kí kálukú kó lọ́wọ́ sí i. Kì í dẹ̀ ṣe owó púpọ̀. A ní kíkà nìkan kan lára yín wá gbowó sílẹ̀ ó tóbi ẹ̀pẹ̀tẹ̀ no. Irú owó tẹ bá ń ná ní orílẹ̀-èdè ibi tó bá ń gbé, irú ẹ̀ náà ni ó máa fi dá eléyìí. Kì í ṣe pé a ṣe wá change ẹ̀ sí dọ́là, change ẹ̀ sí pound. Tó bá jẹ́ Nàìjíríà ló ń gbé, wàá máa mú ₦10 lóṣooṣù sílẹ̀ sí account. Wàá dẹ̀ ti ṣètò ó ṣe máa máa lọ síbẹ̀ tí ò ní di pé ẹnìkankan wá ń yọ ẹ́ lẹ́nu, kò ní sí pé o gbàgbé. ₦10 every month. Tó bá jẹ́ Britain ló ń gbé, that's £10 every month. Tó bá jẹ́ America ló ń gbé, that's $10 every month. Tó bá jẹ́ Europe ló ń gbé, that's €10 every month. Tó bá jẹ́ Canada ló ń gbé, that's 10 Canadian dollars every month. Ẹ jẹ́ á ṣe é ká bàa lè gbára wa sílẹ̀ kúrò ní. Tẹ́ bá tún wo fídíò lè ní ẹ̀rí, àwọn èèyàn wa tó ń sunkún, wọ́n tún kóra jọ, wọ́n tún ṣe demonstration títì káàkiri nílẹ̀ Yorùbá. Àwọn obìnrin sunkún pé ọmọ wọn. Ọlọ́run á fún wa ṣe. Ẹ jẹ́ káwa náà ká lọ́wọ́ sí o. Kò sẹ́ni wa tó yẹ kórúkọ ẹ̀ má síbẹ̀ o, torí orúkọ ara yín lọ́la, torí orúkọ ọmọ yín lọ́la. Ọlọ́run á fún wa ṣe o.
Bó ṣe ń lọ nìyẹn lẹ ti gbọ́ yẹn o. Olùkéde, Yèyé Dára Kowé, tí ṣe YSDM Media Publicity Director. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. YSDM, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún.